Tó bá ní méjì ó ti dídá. Ó ti dídá pátápátá. Ojú kan làdá ní. Tó bá ní méjì ó ti dídá. Two husbands. Two husbands. Ọkọ méjì.
Kí ló tẹ́ pẹ́ kẹ́ tó gbé wọn débi? Bó ṣe bẹ̀rẹ̀ ló la ṣe ń gbé wọn lọ hospital. Nǹkan tó ń ṣe wọ́n critical. Kálẹ̀ tètè gbé wọn débi ní nǹkan tá à ń sọ ẹ̀kọ́ làwọn máa sọ.
Mo sì mọ̀ táífọ́ọ̀dù ni. Nígbà tágbàlagbà bá tó gèlètègèlètè bẹ́ẹ̀ yẹn tí ò ní máa tọ́jú ara ẹ̀, ṣé wọ́n ìfẹ́ ṣe wọ ọmọkùnrin yẹn? Bí ká mọ̀ ọ̀pẹ́ yìí fi mílíọ̀nù ọjà ló ṣe ká má sọ̀tọ̀ ọ̀rọ̀ ni. Ọ̀pọ̀ iwájú ọ̀pẹ́ yìí tó mú yìí má máa mú wọn. Ẹ̀yin ẹ̀ wò ó, ṣé ó fẹ́ parẹ̀ sí mi lọ́rùn ni?
Kí ló ṣe wọ́n? Typhoid kọ́ ló ń ṣe wọ́n. Typhoid kọ́ ló ń ṣe wọ́n.
Typhoid kan, àìtó ẹ̀jẹ̀ ni.
Ah, mọ́.
Àìtó ẹ̀jẹ̀, ó lè ní mọ́mì, ṣé bàbá ẹ̀ lóògùn ni? Ó ṣàkó ọ̀bẹ bẹ́ẹ̀ wá fún paracetamol ló kéré jọ ọkọ mi alóhùn lo paracetamol aládùn ti dáhùn pé. Ó wá ní ọ̀rẹ́ kan, ó dùn mí tí yẹn ò sí bí báyìí. Torí bàtà tí mo ní mo ti bẹ̀rẹ̀ sí pé ẹ̀ tí a kó ẹ ṣe switch off, switch off, lágbo bẹ̀rẹ̀ sí ní ṣe. Torí tí ò bá sí yẹn ni, òun kò bá wá ní tọ́rọ̀ ẹ̀ dá sílẹ̀.
Mọ́mì.
Ẹ́ adúlù wàhálà òun lélẹ́yìí báyìí.
Mọ́mì, ẹ jẹ́ kí dókítà sọ̀rọ̀. Dókítà, kí ló ṣẹlẹ̀? Àìtó ẹ̀jẹ̀ kọ́ ló ń ṣe wọ́n. Kí ló ṣe wọ́n, dókítà? Ẹ wo mọ́mì, ẹ jẹ́ ká ríra lọ́fíìsì, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ mà, ẹ jẹ́ ká ríra lọ́fíìsì.
Ṣé o ti ráyè bàbá ẹ̀? Ṣé o ní tó dé báyìí?
Mọ́mì, mọ́mì, kí ló dé máa ṣe báyìí?
Ẹ mo ní kí n ti lọ́wọ́ ọ̀dẹ ṣe gbogbo.
Mọ́mì, ẹ̀yin máa embarrass wa níta, ẹ wo ṣe nǹkan tẹ̀ ń parọ́, ẹ jẹ́ kí dókítà gan sọ̀rọ̀. Aṣé ó yẹ kẹ́ ẹ expose gbogbo nǹkan tó ṣẹlẹ̀ family wa sí.
Kí ló expose? Ká máa parọ́. Àlọ́ òní jẹ́ kó mi parọ́ o.
Ní kẹ́ máa sọ pé daddy mi pàrágà wọn mọ̀.
Ẹ ṣé kò mú pàrágà ni.
Mo ti tó tẹ, jẹ́ ká lọ gbọ́ nǹkan tó sọ, ẹ jẹ́ kí dókítà gan sọ̀rọ̀, ẹ kàn sọ̀rọ̀, ẹ kàn sọ̀rọ̀.
Ṣó bàbá ẹ ti dálẹ̀ o. Ẹ mọ̀ pé ṣe ń gbá mi ò ní mo ṣe dúró mo dúró yìí o. Kẹ́yà bẹ ṣe máa rówó o. Ọ̀sùn táwọn ìgan ₦10 ló wà lọ́wọ́ mi o. ₦10.
Mọ́mì, ẹ jẹ́ ká lọ rí dókítà.
Mo ń sọ ní o, èmi ò lówó ₦10 mo ní mo parí ni mo sọ fún báyìí.
Ẹ má sọ ìbàjẹ́ dẹwà, ohun tí yóò dáa kò dáa. À ń kíyèsí gẹ́gẹ́ ní kó má bàa gba gbogbo ọrùn kan. Bálára ò bá para ẹ̀ mọ́, talára ló máa dà tó bá yá. Two husbands. Ọkọ méjì.
Kí ló ṣẹlẹ̀?
Two husbands.
Àní kí ló ṣe daddy, kí ló ṣe ẹ̀gbọ́n mi? Yéè, ogun o, wọ́n ṣubú, wọn collapse. Kí ni nǹkan tó ṣe wọ́n gangan? Ìyẹn orí ìpè ni wọ́n ti pè mí ní ìsìn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tí wọ́n sẹ̀rù bá ṣé wọ́n ti kú ni àbí wọ́n sán jábọ́ lórí bẹ́ẹ̀dì?
Báwo mo ṣe fẹ́ mọ̀ yẹn, ẹ̀gbọ́n wọn ṣàánú wọn ṣubú, ẹja lọ hospital, hospital náà là ń lọ, ẹja lọ, ẹja lọ.
Tèmi bá mi po jóná, dákun, ṣé ní ọsibítù tí wọ́n wà nísìn, ṣé omi ni wọ́n ń fà sí wọn lára ni àbí wọ́n sì ń mí àbí wọn ò mí mọ́ àbẹ́jẹ̀ ni wọ́n ń fà sí wọn lára?
Báwo mo ṣe fẹ́ mọ̀ ṣe bá
Ẹ kí lórúkọ ọsibítù? Bọ́lá ṣé o mọ̀nà débẹ̀?
Mo mọ̀nà débẹ̀.
Ó yá, ó yá, jájọ mọ́ lọ, jájọ mọ́ lọ, jájọ mọ́ lọ. Tèmi mọ̀ bá mi o. Ẹ̀gbọ́n mi nǹkan kò gbọ́dọ̀ ṣe. Ṣé orí ìrònú ilé wa? Ẹ jẹ́ ká mọ nǹkan tá a bá ṣe àti ọgbọ́n tá a bá dá tí gbogbo owó tí wọ́n ní ká lọ lè wá tá a fi rí ṣàjọ. Àti pé tá a bá rówó nǹkan tán, ta la fẹ́ mọ̀ tí ó fi kíndìnrín rẹ̀ lẹ̀? Kíndìnrín.
In fact, kò tí ẹ yé mi rárá rárá, ó tojú sú mi ni o, aláì.
Honestly, kí tẹ sọ pé mo fẹ́ kọ àgẹ́rẹ́ mẹ́sẹ̀, mo fẹ́ gbégbá aṣẹ́wó, tàbí mo fẹ́ bọ́ sí títì, mo fẹ́ lọ ju ríìmù gan, kò sí mo fẹ́ raise àdúró owó yẹn.
Ẹ má jẹ́ kí n tàn yín jẹ, èmi ní àbá kan, mo sì lámọ̀ràn kan tí mo fẹ́ mú wá tí yóò jọ ṣe gbogbo wa láǹfààní. Mo ní àbá kan tí mo wá nísìn. Ẹ wò, ẹ má jẹ́ kí n tàn yín jẹ o. Àríru eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Bá a ṣe wà gbogbo ẹ̀ sì sọmọ eke mọ́. Ẹ wò, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ẹ jẹ́ ká mọ bá a ṣe dọ́gbọ́n tá a ṣe ṣètò láàárín ara wa. Ṣé rí ipò tí ẹ̀gbọ́n mi wà ń, wọ́n ní 50-50 ní number one nù. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ bó la ti fẹ́ rí ẹni tó fẹ́ kádúró owó òun lẹ̀ ní nǹkan tí gbòòrò ń sọ lọ́wọ́ yìí. Ntẹ́mi wá rò gẹ́gẹ́ bí àbá àtàmọ̀ràn tí mo ní ni pé ẹ jẹ́ ká mọ bá ṣe sa àwọn owó díẹ̀ jọ, bó ṣe ara nǹkan àwọn ìní wọn látà tá a bá ti tà á tó díẹ̀ bá ti jáde, ẹ jẹ́ ká máa ṣètò bá ṣe ra pósí, tá a ra màálù, tá a bóyá máa sọ ẹgbẹ́jọdá ni o, tá a polórin. Èyí ni kẹ́ ẹ jẹ́ ká máa múrò nísìnyí o.
But ẹ̀gbọ́n àjẹpẹ́, irú ọ̀rọ̀ ìranu wo lẹ ń sọ lẹ́nu yìí náà? Àgbàlagbà ní ìnà ẹ̀ ń sọ pé kán lọ ra pósí tó máa fi sí daddy tèmi.
Ẹ dúró ná, ṣé ọ̀rọ̀ tí mo sọ lẹ̀ kalẹ̀, ọ̀rọ̀ bàǹtàbàǹtà, ṣé kìí sọ̀rọ̀ ẹnu èṣe sìn lára fọ́ọ̀kì mu ti yín? Wọ́n ní ẹ wá jẹ sàárà ẹ lọ́jọ́ wọnú. Ṣé gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ yìí nísìnyí, ṣé kò yẹ ká mọ ọgbọ́n tá a fẹ́ dá sí? Torí bí ẹ̀gbọ́n mi ṣe wà ń tá a fi lọ kó adúrú owó ń lọ ọbẹ̀ kí wọ́n lọ mọ́ fi ṣètọ́jú, tó sì ti jẹ́ pé kò dájú pé ara wọn ò ṣe. Ẹ ṣe já mú díẹ̀ ńbẹ̀ ká fi ṣètò ìnáwó lẹ̀.
Ẹ tiẹ̀ dúró náà. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ wà ní shoes daddy, tẹ wà nírú situation tó wà yẹn, tí àwọn ọmọ tiyín náà wá ń sáré lọ bá bóyá àbúrò àbẹ́gbọ̀n àbọ̀ rẹ̀ tó ń try láti rally round pé kán raise owó fún wọn. Tó wá sọ fáwọn ọmọ yẹn pé kán má wulẹ̀ bother, kán lọ ra pósí, kán ra màálù, kí kán fi sin bàbá wọn. Báwo lẹ̀yin ṣe máa feel tẹ́ bá gbọ́rọ̀ yẹn?
Tó bá jẹ́ pé 50-50 ní tọ̀dọ̀ mi náà, ìní fi tí ò dáa, ń fi dáadáa ni.
Báwo lẹ ṣe máa ń rọrùn sùn lálẹ́ o?
Mo máa ń sùn tí n bá ti lo filion five. Kí ló dé tó ń béèrè béèrè?
Ẹ dúró, ṣé ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ 50-50?
Sansis ni.
So.
Ẹ wo, mo kí ló bá wọn sọ? Aṣọ feel like ló bá wọn sọ.
Ọ̀rọ̀ ẹ kéwèé. Bí ẹ bá kéwèé ni, ẹ á mọ̀ wíru, ẹ mọ̀ wíru. Ṣé ọpọlọ yín fẹ́ tó ti rú wa yìí ni? Kì í sì ṣẹjọ́ yín, èmi tí mò ń mú àmọ̀ràn gidi tí ó jọ ran gbogbo wa lọ́wọ́, èmi tí mò ń mú wa ni.
Ẹ̀gbọ́n, a ti ń jáde, ẹ máa ẹ fẹ́ tilẹ̀kùn, a ti ń jáde.
Kí mi náà máa lọ.
Ṣé ẹ fẹ́ ká tì í mọ́ nílé?
Ṣé máa gbómi dání àbẹ fẹ́ máa mú lọ?
No problem. Tó bá yẹ pọ́rọ̀ mi ò tà, kò sí wàhálà.
Já lọ, já lọ.
Ojú wa náà ni ó jọ ṣe. Bí wọ́n bá bí dánú yín, kó kásọ̀ wèrè kan wọ̀, kó lóun ṣe náà owó òun sókù. Kò sí wàhálà tí gbogbo ẹ bá rí mo ṣe fẹ́ kó rí tán.
But tó funny ṣá, kí ló fẹ́ máa bá wọn sọ bẹ́ẹ̀ yẹn? Ó sì mọ̀ pé gbogbo ọpọlọ wọn, gbogbo tó wà lọ́wọ́ náà ló wà nínú omi wọn yẹn.
Bọ̀dá yẹn need injection nìyẹn o.
A ní láti wá donor. Ló wá láwọn kan ní India, àwọn máa ń bá wa get ẹ̀, wọ́n máa ń bá wa rí àwọn living donor. Owó wọn wọ́n, ṣùgbọ́n ó dá wa lójú pé wọ́n á tètè rí.
Sorry, doctor. Ṣé wọ́n tó yẹn ni? I mean, ṣé wọ́n dé to the extent pé a ní lè afford ẹ ni?
Kò pọ̀ púpọ̀, it's around ₦15 million. Pẹ̀lú àwọn miscellaneous kéékèèké kan ṣá.
Oh, that's huge. 15 million. Doctor, okay, ma transfer half of the money. Then I'll rally round for the rest. We need to save this life. Yeah. Come on for me. You thought I was joking when I told you I love you.
Ibi orí dání sí là ń gbé. Ibi orí bá dání sí là ń gbé. Ibi ẹ̀dá tì mí sí o, níbo lọ. Ibi ẹ̀dá tì mí sí o.
Oh my God, unbelievable, undiversible. 20 million o, tán-tán yányán, owó ńlá ni. Ṣé ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ ṣé kò wá ní di ọ̀la? Kẹ́ni tó fi kíndìnrín lẹ̀ kó wá yarí pé òun fẹ́ gba nǹkan òun padà. Torí ó ti ṣèyàn mi kan bẹ́ẹ̀ rí ni o. Háàtì tiẹ̀ lòún gbé lẹ̀, háàtì rẹ̀ ó gbé fún ọ̀rẹ́ rẹ̀. Bí obìnrin ṣe dá wàhálà lẹ̀ láàárín àwọn méjèèjì nu, ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀, ó bá lóun fẹ́ gba háàtì òun padà.
Ó yọ àti ẹ̀fún yẹn, ó yà.
Ẹ̀gbọ́n, but rubbish pọ̀ lẹ́nu yìí gan ṣá.
Rubbish lèmi ń sọ.
Ẹ wo Uncle Femi, thank you very much. I appreciate you. Ẹ ṣé gan.
It's all right. Yeah, you're welcome. Stop.
Wọ́n á da ẹ̀gbọ́n tó kàn bí foolish question tí o kàn wọ́n á dá wọn lóhùn jàre. Inú mummy gan dẹ̀ máa dùn gan tó bá dé. Wọ́n sì wọ́n ní pẹ́ dé ẹ̀yẹn ṣáà ní sùúrù. Inú mummy wọ́n máa wà very very happy. Ẹ ṣé gan.
Èmi kàn ń béèrè question, èmi kàn ń béèrè question, máa ń ṣe tiẹ̀. Nígbà náà bí dénjò ní tó sọ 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 bẹ́ẹ̀ ṣe gbọ́ sí lẹ́nu náà nù. Jésù náà ṣàǹkan ó sọrú rẹ̀. Ẹ ṣùgbọ́n nígbà téèyàn wo sùnsùn tó kọ́ òde ńlá lọmọkùnrin yìí ṣe fà. Ẹ̀jẹ̀ adúpẹ́ wo adúpẹ́ dúpẹ́ dúpẹ́ adúpẹ́ pẹ́ òkun.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́lọ́run pé àti ẹ̀rí sàn. Owó fún ni ò tó èèyàn. Àlàáfíà daddy lójú. Ìfẹ́ tí mo ní sí fún mi is inexplicable. And I discovered that our family is our happiness.
O sì yín bá yín gbọ́ ọmọ yín pẹ́pẹ́. Yín bá yín gbọ́ ọmọ yín pẹ́pẹ́.
Ta ló máa gbọ́mọ fún wọn?
Àwọn yé mi kò yé mi o. Ẹ fi mummy wa ńkọ́, kí ni mummy máa ṣe?
Ẹ fẹ́ fa nǹkan mi pọ̀n. Kí ni fi
Pa kí ni pẹ́jọ ayé ti lajú o, baby carrier làwọn èèyàn ń lò sí.
Táwọn babies wá jẹ.
Ṣé ẹ̀yin ò gbókorí ni? Lẹ́yìn ìgbà tá a wà lóko, á gbé ọmọ náà àgbọ̀n báyìí, a lè gbé sórí àbí ká gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí, à ń lọ oko yánu.
Ọmọ nínú
Ṣókó lẹ wà yìí ni.
Ọmọ nínú agbọ̀n láì kìí ṣe iṣu.
Ẹ digitization ti dé.
Kí lẹ pé? Thank you. Honestly, I sincerely don't know how to say thank you. I appreciate it.
You don't need to. Shut the words, don't get Don't doubt me. Don't worry now. I will be well. Hmm? I do for you, I'm doing for myself. And your happiness equally matters to me. The funny thing is, once you're happy, I'm happy. Hmm? Then if I don't do it, I don't expect people to. The truth is, whatever I do for you, I'm doing for myself. And your happiness matters, always. Moreover, you know about I mean, I can't be happy either.
I love you.
No, I love you.
No, I love you.
And then please, mi ò kí ń ṣe gbogbo ọkùnrin o. My name is Adefemi Aderibigbe, the son of Senator Aderibigbe. So, kì í ṣe gbogbo ọkùnrin.
Stop it, eh? Do I must like carry up?
Well, if I don't sack myself.
Who will? But I love you. Sincerely, I love you.
No, I love you more.
No, I love you more.
No, I love you.
I love you. I love you.
I love you. Okay, mama, no more, please. Hmm? Don't think again.
Dami, you no dey try o, I swear to God. Wetin happen? Wetin happen? Dami, why you no come?
Má bínú fún ìjẹta yẹn. Ó wù mí kí n wá nù, but I couldn't make it. Mo wà very busy níbi tí mo wà.
Mo mọ nǹkan tó ń ṣe ẹ́. Mo wà very sure. And mo ti máa ń sọ fún ẹ, forget the past and let it go.
It is not what you think. Mo wà busy níbi tí mo wà, but I could not just leave the place. Má bínú.
But tó bá jẹ́ pé ó wẹ̀ kó wá nítòótọ́, kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣẹ́gun, mo ṣàlàyé fún ẹ. Má bínú. At least àtijọ́ wa ń sìn. Let's just forget about it.
Okay, no problem. Anyway, meet my friend Fẹ́mi.
Oh, how far?
How far? I dey me. I dey
Ó ní party kan tó fẹ́ plan. And mo ti ròyìn ẹ fún un. So mo á ní pé kí n mójú ajé kò ní sọ tó yẹ kí n mú wá.
Ah, kó bá jọ̀rọ̀ event planning, mo mọ̀ pé that is my profession and I'm very good at that. Kí ni nǹkan tí ẹ fẹ́? Irú party wo lẹ fẹ́ ṣe?
Ẹ kò really ṣe event tó big báyìí, but coupled with what I saw níjẹta ní birthday sister, ó ní this touch of class. Actually, father in law mi wọ́n lọ sí India fún kidney transplant. So wọ́n ṣe dé, wọ́n fẹ́ ká organize like a little get together, welcome party fún wọn tó jẹ́ pé kò fẹ́ nǹkan tó jẹ́ pé tó bá wọ́n máa jẹ́ kí inú wọn tún dùn due to his health condition. When he comes back and meet something of such, wọ́n máa tún tètè boost recovery rate wọn fẹ́ ká ṣe fún wọn.
Okay, but bí èèyàn mélòó ni I expect ní party yẹn so that màá lè mọ bí mo máa ṣe ṣe quotation àti gbogbo preparation àti planning tí màá ṣe.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi máa lọ́dọ̀ wọn ní ọ̀túnla. Mi mọ̀ yóò convenient fẹ́ tó bá lè wà, so a lè jọ bá wọn sọ, but give and take ṣe one elaborate party báyìí.
Ọ̀túnla, màá less busy, alẹ́ mo lè wá.
I just give you the ká tẹ̀ nǹkan tà right away, so a lè máa pera wa. Ìgbà yẹn máa jẹ́.
Dáa tó lọ síbẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo really appreciate yín gan o. Àìsàn kéré ó tóbi, Ọlọ́run ní fi kẹ́ni kankan ní gbogbo yín.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé, ẹ kú àmúrídání, ẹ kú ìtọ́jú mi. Ọpẹ́ mi pàtàkì ó lọ sọ́dọ̀ Fẹ́mi. Fẹ́mi, ò ṣé gan. Ẹ Yorùbá ní yìnyín ní kẹ́ni ó lè ṣe mí. Nǹkan tó ṣe ń ṣe kan kékeré. Kí n tó gbàdúrà owó yẹn sílẹ̀ láti fi ra kidney mi fún mi. Ah! Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí wọn náà ṣàìsàn. Wọ́n tún máa ń rà fẹ́ lómi tó jẹ́ pé at the end of the day náà kò ní meet up. Bẹ̀tẹ̀ ṣé bí mi náà mo padà sí Nàìjíríà lénìí. Ọpẹ́ ní fọlọ́run. Ẹ ní ṣàìsàn o.
Àmín, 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 àmín.
Ah, Fẹ́mi, I'm more than grateful. Ó ṣé gan.
Ẹsẹ̀ wo kò tọ́pẹ́. Àlàáfíà ara lójú, ká dẹ̀ dúpẹ́ pé àlàáfíà lè padà dé.
But at the same time, if I don't do it for her, who else? And whatever will make her happy is all I'm set out to do.
Ẹ kẹ́sì máa wo nǹkan o, inú mi kàn ń dùn ni. Ṣe mo ṣe wà bí èèyàn bá gẹ̀ sínú mi kàtàkàtà kàtàkàtà kàtà, wàhálà kò ní kọsẹ̀.
Ìwọ tó ti ń lọ ṣe arrangement burial mi lójú ayé mi, tó ti ń sọ pé ẹ ta nǹkan báyìí, ẹ ta nǹkan, àwọn nǹkan tí mo ní kẹ́ ẹ mọ arrange bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe burial. Àwọn tó ń gbé pósí jó, mo mọ̀ pé o ti rí wọn, ẹ ti jọ discuss sáṣọ òfin ni wọ́n wọ̀ ní àbí suit lẹ́mìí tí o ti bọ́, o ti ń plan ẹ̀. Mo mọ̀ pé o ti lọ ná pósí, so yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ńgbà wọn ní kólúwa rẹ̀ ó mọ̀ lọ lé wá bíi 20 kìíní kan mílíọ̀n wa látijọ́ mo sì ti rí ilé ayé ìfọwọ́ mi ka 1 million rí. Ìdínú tí mo ṣe mú àmọ̀ràn ń wà.
Ẹ̀dá wà láròpin tí ò bá sírú ẹni bí ẹni èèyàn bí èèyàn báyìí nǹkan.
Ẹ jẹ́ ká fọpẹ́ fọlọ́ pé àlàáfíà padà bọ̀ sára mi.
Ọpẹ́ ní fọlọ́run.
But ẹ má yẹ ká fọ, Daddy, ó ní ìkọ̀kọ̀ tí mo lè fẹ́ sọ.
Go ahead.
Thank you, sir. For me, from the very first day tí mo ti set ojú mi sí ẹ, I knew you were the woman for me. And I said to myself that whatsoever in this world that will make you happy, that's what I'll do.
Àmín.
Mo ti wá rò ó pé it won't be good of me to sit outside and then do what I want to do. I decided to take a bold step in making you mine for the rest of my life. For me. For me. Will you please marry me? Please.
Ẹ má bínú pé mo pẹ́.
Ojú kan ládàá ní, tó bá ní méjì ó ti dídá sẹ́. Ojú kan ládàá ní, ojú kan ládàá ní, tó bá ní méjì ó ti dídá. Ó ti dídá ó. Two husbands, ọkọ méjì.
Ilé tó kọ mute tó kọ kájọ yìí látàná tó bá ń lọ síbi event planning tó lọ yẹn, kí ló ṣe, kí ló ṣe?
Mo ṣàmọ̀ fún mi tí mo máa ń sọ̀rọ̀ nípa ẹ̀fọn ẹ̀.
Girlfriend rẹ tó sọ pé òun fẹ́ ń gbà yẹn kó tó di pé ó lọ sí Amẹ́ríkà.
O ò lè believe pé lóhun mo lọ lánàá.
Wow, that's a good news. I'm very much happy to hear that o.
That is not a good news. O ò lè believe pé bọ̀bọ̀ tó pè mí kí wá give proposal ló ń fẹ́ fún mi nísìn. In fact, bí mo ṣe ń wọlé ló ṣe ń propose fún mi.
Ẹ má tún wá gàǹgbà yẹn o.
Ah, Tani?
Tani kí ni?
Tani wọ́n ń send message sí pé "I love you, I appreciate you," kìnìkan kìnìkan?
Ah ah. Kà sókè. Kò dẹ̀ tún kà sílẹ̀. Ṣebí woman tí mo sọ fún ẹ pé ó ń bá mi process American visa yẹn.
Oh, so ni wọ́n dẹ̀ send "I love and appreciate you" sí?
Don't tell me you are jealous.
Excuse me, it's not about being jealous, it's about knowing where I stand.
But fún mi, you know I love you so much.
That's an anthem. Every guy says that now. Kò sẹ́ni kankan tó máa ń rí ọ̀rọ̀ yẹn bí sacred word mọ́. Wọ́n máa ń rí bí normal dialogue ni. "I love you, I love you." Prove your love.
But ó mọ̀ pé mo ò lè rí obìnrin mi tó lè dàbí tiẹ̀. So I cannot even joke with the love I have for you.
Who is this person?
Woman tó ń bá mi process American visa ni. Ká message yẹn dáadáa, you will understand. But ṣe mọ̀ pé irúfẹ́ tí mo ní sí ẹ, irúfẹ́ yẹlé ni. I love you so much.
Àdàbà ni. Ọlọ́run yọ ẹ́.
Fúnmi, you are so funny.
Why?
I can't joke with your love. Trust me. Sure.
Èmi náà ṣeré ni, mo mọ̀ pé love me, but ọmọ gbọ́rọ̀ yìí ọkùnrin. And you know I love you. I love you more. I love you. I think I've loved you since where ìgbà tí mo wà nínú embryo lọ́lọ́run sọ ká máa pàdé jọ́kan jọ́kan.
Fún mi. Òun psych mi nìyẹn o.
Good news!
I'm very happy. Tó bá gbọ́ ṣe nínú mi, Kò ní kó ẹsẹ̀ rárá.
Èmi náà mọ̀. Anyway, you're forgiven.
Oh, thank you, my dear. Thank you very much.
Congratulations.
Ah, thank you.
Mo jẹ́ àlọ́ kí mọ́mì tó gbẹ̀gbẹ́ náà máa ní pé kìíní kan jáde.
Jẹ́ ká tètè máa lọ. Ah.
Akúkú mọ̀ ọ́ yín.
Kí ló mean fún mi?
Gbogbo tó yẹ kó lọ sí America nsìn. Gbogbo promises ló ń make. Tó ń promise me ní heaven and earth gbogbo ẹ̀rẹ́ yẹn. Ìgbà tó bá dé mẹ́tàn sí wàá gbàgbé olúwẹ̀ wàá tẹ̀lé àwọn òyìnbó àbí akátá kan lọ. Kò sí wàhálà.
Fún mi, láéláé, Ọlọ́run ní jẹ́ kí n rí nǹkan tó máa fi gbàgbé ẹ. Kí n tó lọ sórí bed every night, máa make sure pé mo bá ẹ sọ̀rọ̀. Every day ni mo máa pè é. Mo ò ní lọ sórí bed láìpẹ́ fún ọjọ́ kan. Oh, mo serious. Ṣé àwọn ọmọ tó wà l'Amẹ́ríkà yẹn ni mo fẹ́ lọ fẹ́? Ọmọ Áfíríkà ni wọ́n, ọmọ Yorùbá for that matter. Oníwà, ó mọ̀yán tọ́jú. N ò lè fi ẹ́ lẹ̀ kí n lọ fẹ́ àwọn ọmọ tí ò lẹ́bi tí ò lára.
Mo dẹ̀ mọ̀ yán harass, mo mọ̀ yán intimidate, mo ṣe máa ń ranjú mọ́ ẹ lórí àwọn tó bá ń send messages lórí fóònù ẹ̀.
Fún mi, you know I love you so much.
I know you love me. If not, you won't, you can't contain and condone my naughtiness.
Thank God you know. Plans mi.
O ò tiẹ̀ lè ní mi ìwà naughty. Ah, ah, oh, wà romantic rárá. Tó yẹ kó ní àánú náà, you're so sweet. Oh God. Wrong cast ni o. Mo ń go ẹ̀.
Oh, tí bá ti dé America.
Okay.
For the first one year tí màá fi wá ń bẹ̀, màá try láti get the papers mi. After tí bá ti get papers mi, màá ránṣẹ́ sí ẹ. We will get married so that we can settle down. Mo ò lè rí time fáwọn ọmọ tó wà ń bẹ̀ yẹn. Ìwọ ni iyọ̀ ayé mi. I can't leave you. And you know that.
Easier said than done. Má dọ́bẹ̀ ojú kan easy. As if say we no dey hear wetin dey happen for that side. Tó máa lọ fún ìlú kan tó máa gbé mi. Whichever one. Tọ́lọ́run bá sọ pé kínní. Ọlọ́run aṣá Ọlọ́run á wọlá inú mi sí ẹ̀. Á fìfẹ́ mi sí ẹ lọ́kàn. Màá dẹ̀ lọ sanwó fún àáfàá àti wòlíì àti babaláwo tí mò ń sanwó fún yẹn kó bá mi yí sókè dáadáa. Ìsà tó bá ti débẹ̀, gbogbo èèyàn tó bá ti rojú mi lọ máa rí lójú wọn. Ṣùgbọ́n má worry, fílẹ̀ fẹ́mi.
Fún mi.
Yes.
Ìwọ ni mò ń fúnra sínsìn.
Pé kí ni?
Ìwọ tí wàá rí bàbá olówó kan tó máa entice ẹ pẹ̀lú owó. Immediately ni wàá gbàgbé mi sí America.
Oh.
Yeah, sure.
Ìwọ náà ṣàfẹ́ sọ̀rọ̀ kó má dàbẹ́ ni pé èmi nìkan mò ń sọ kí wàá gbàgbé wàá gbàgbé òkè bó ti rí ẹ. Fi lè gbàgbé má wà ìwọ nìkan wàá gbàgbé mi. Ai, how far?
Mọ́mí fún mi, ọ̀rọ̀ àwọn tí ń sanwó pension wa, ó sú mi, ó sú mi. Nígbà tí yẹn bá sin ìjọba fún ọdún gbọ̀rọ̀gbọ̀rọ̀ tó dásìkò tó yẹ ká gba ẹ̀tọ́ wa, táwa máa tó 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 jẹ́ pé sójà ló tún máa fi dí ìbọn ti yàn, ó sú mi o.
Àìníjọba tó dáa náà ní gbogbo eléyìí. Ṣé bó ti yẹ káwọn ìjọba kan bá fojú tó gbogbo orú nǹkan báyìí? Ìgbà tẹ́ bá ní ẹ ṣe wàhálà fún ìlú yín, tẹ́ ṣiṣẹ́, tẹ́ wá tó stage kan tó yẹ kí ẹ máa jókòó kẹ́ máa jẹun, àwọn tó máa ní kẹ́ máa lọ tò sínú oòrùn burúkú. Àbí àwọn kan dẹ̀ ń gbé sí lórí lọ́fíìsì wọn.
Kò yé mi.
Bá àti èrò ìlú òyìnbó ṣe bá gbọ́ bóyá ń ṣe nílùú òyìnbó, wọn ní àwọn tó bá fẹ́ gbowó pension bá owó àwọn fẹ̀yìntì bẹ́ẹ̀ yẹn, nígbà wọn máa fi jí láàárọ̀ bíi aago 6, owó ti dá àkáǹtì wọn. Ẹ tí wọn bá dẹ̀ jí láàárọ̀, ó bá fẹ́ náwó ń bẹ̀, ẹnu kò mú ke lọ kó lọ fi ṣá owó síta ni.
Èyí ẹ̀yẹ́ ń pè ní jíjí tí mo jí mo bá lára tẹ̀wọ́ wọn mẹ́ni ọkọ̀. Ìhín kí wọ́n lábùrò máa tó kí lábùrò máa tó.
Wà báyìí bí ìgbà tó ń jẹ wá ń yà ni.
Ó wà ní fi ń gba fàájì káàkiri, Ọlọ́run ọ̀dàjọ́.
Alọ́ màá máa fa àkùmà ní ṣe gé wọn léèké o. Ò sí ọ.
Nítorí
Ọlọ́run máa fa ẹ́.
Nítorí gbé kaná ti ń jóná.
Àwọn nǹkan tẹ́ níyàn ò dáa o, ojú kòrò náà ń pè yàn.
Mo ti gbọ́ tirun à wọ́n pé òfin lótìrí lòbù mi lágbára, sáré gbé wá kí n sáré wá nǹkan kan jẹ.
Ebi ẹ̀ ń pa yín gan ni.
Ah, oúnjẹ tí máa jẹ lónìí ní tó fi kíw lọ́la.
Ẹ ṣáà jẹ́ ń lọ wò ẹ̀yin náà la ní ká sóúnjẹ fún.
Sí òsì kí tó náà kí ni? Yẹ mọ́mí fún mi, kí ló dé? Mọ́mí fún mi, ẹ àmọ́ ìdá Tolú, Tolú fún mi, mọ́mí fún mi, mọ́mí fún mi, Tolú fún mi, kí ló tẹ̀lé? Mọ́mí fún mi, ẹ wá gbà mí, mọ́mí fún mi, ah, ẹ Tolú ìbọn mi wá.
A ti ṣe coronary catheterization fún wọn and I discover pé blood vessel wọn ti wà blocked, so surgery la máa ní láti ṣe láti save life fún wọn. Cataract intervention la máa ṣe fún wọn. Cataract tube la máa lò fún wọn.
Ẹ dókítà, ẹ dákun, gbogbo tẹ́ ẹ sọ òye mi pátápátá.
Ẹ sọ ohun tí mo gbọ́. I don't understand you at all, please.
I mean, she has hole in her heart.
Oh.
Yes. EO.
Ẹ mo mọ̀ pé ihò ní jẹ́ o nínú ọkàn rẹ̀. Ta ló lù? Ah! Ẹ wá gbà mí. Ẹ jọ kí n ṣiṣẹ́ báyìí.
Surgery la dẹ̀ máa ṣe láti lè save wọn. At this point, a ní láti act fast. Tẹ́ bá kúrò níbí báyìí sí, ẹ máa lọ bá admin láti mọ iye tó máa jẹ́. Tí ní kẹ́ ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe máa rí owó ká lè book fún surgery yẹn.
Ha! Ẹ gbà mí.
Ah. Hey!
Kí la máa ṣe báyìí náà?
Àmọ́ dúró kí daddy dé náà ni.
Daddy. Rí daddy yẹn. Daddy yẹn wọ́n lówó lọ́wọ́. Àwọn tó yẹ kí wọ́n ṣe retire ni. Níbo náà ti fẹ́ rówó? Àbó ti gbà pé iye tán ní ká lọ mú wa lọ́sípítù ni.
Ẹ ṣé ìwọ lówó lọ́wọ́ ni?
Èmi? Ah, final year ni mo wà. Kì í ṣe pé mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ tí màá ti máa rówó náà. Ok, ìwọ tó jẹ́ corper, ìwọ ò ṣe lọ kó gbowó corper kó wá fi treat mummy lọ́sípítù.
So èèyàn lọ ń kó wá ń corper ni. Àpò náà fi ń kó wá, ṣàkàṣàkà náà fi ń rówó wá láti ibi tí ẹ bá ti lọ serve àbí? Mind you, mo ti serve tán.
Whatever. But ọkọ ẹ̀ ń kọ́ náà?
Ọkọ wo? Torí mi ò tí ì marry.
Uncle Dami.
Oh, kí ló ṣẹlẹ̀ sí?
Ó ti tó bí 6 months nísìnyí tán ti lọ sí Amẹ́ríkà náà. Ó yẹ kówó ti wà lọ́wọ́ wọn. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, wàá pè wọ́n pé mummy, condition mummy ó ti critical gan-an. Owó wà láì, owó máa jọ.
Ah, Ọlọ́run ló ní mummy tètè bí ẹ o. Tó bá ipò lọ pẹ́nu díẹ̀ jù báyìí lọ ni, ò bá kò bá fẹnu wọra jù báyìí lọ. Ah, ó ga ọ. Ah ah, inú ẹ pòpọ̀, ọpọlọ ẹ jọ ìfun ẹ jọ mọ́ra wọn. Báwo ló ṣe ń pass in school? Èèyàn lọ sí Amẹ́ríkà láàárín 6 months, ó expect kó ti rí millions tó máa máa send sílé. Ṣé wọ́n ń káwó l'Amẹ́ríkà ni? Tẹ̀ dúró náà ká tẹ̀ wá lólówó yẹn. Ayé wa ló wà ní. Ṣé bí ẹ ni? Ṣé wo ló mọ̀ rí? Aláìní tìjú, aláìní rònú ara Galatia. Ọ̀dẹ̀.
Ìwọ lẹ̀gbọ́n, responsibility ẹ ni pé kó make sure pé o save life mummy. Kálí mi lẹ̀gbọ́n ń sìn ní àgbọ̀, ṣùgbọ́n ìwọ lẹ̀gbọ́n, ó jù mí lọ dáadáa. So wá bí wàá ṣe save life mummy o.
Àlọ́ dẹ̀ ni ẹ. Ọ̀dẹ̀ ni ẹ. Ọ̀dẹ̀ gidi ni ẹ. Ah! Ìyẹn ṣe ń gọ̀ báyìí. Wọ́n lọ, ṣé inú ẹ pòpọ̀ ní àbọ̀kọ́lọ́ ẹ jọ̀n?
Daddy.
Daddy, ẹ káàbọ̀ sàjáde.
Ẹ kú ilé o. Ẹ ǹlẹ́ o. Èmi ò rí nǹkan kan o. Mi ò rí nǹkan kan o. Gbogbo bí mo dé pátápátá, n rí owó. Kálukú kan fẹnu yaran sọ́bẹ̀ fún mi ni. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan ní wí. Wọ́n ní ìlú lè tágbẹ́. Ẹnìkan ṣoṣo ń lọ dájọ́ Monday fún mi. Monday gan sìn kò tí ì sú ọ. Kò yé mi náà báyìí o. Kódà bí mo bá dé, ó ti ń rẹ̀ èmi náà. Ó ti ń rẹ̀ mí bí omi inú gògùn sí gbọ́dọ̀ fọ́. Bí báyìí fọ́ báyìí tí ó fà mí ò sí o. I'm tired.
Kí ló tó ń wò mí?
Ó dá mi ò wẹ́ mọ́ o.
Àbọ̀dẹ̀ lélẹ́yìí ni.
Ṣé ẹ tún fẹ́ mọ jà ni?
Ọ̀dẹ̀ lélẹ́yìí náà. Ah ah. Daddy dé sí i, wọ́n mí sókè mí sílẹ̀. Àwọn ń kú ló ń rí àwọn lọ́wọ́ olómi tútù kò gbé síwájú wọn nẹnu kiri.
N tí ń ṣe mí èso mi o. Ọ̀rọ̀ mi kọ́ ló ń ṣe mí o. Ọ̀rẹ́ mi ni o. Gbogbo ẹsẹ̀ báyìí mo ti rìn káàkiri bíi fẹ́ńdọ̀. Kódà ẹsẹ̀ mi gbọ̀n rìrìrì báyìí ni. N tí ń ṣe mí èso mi rárá. Bíi kí n róúnjẹ gidi jẹ ni, bíi kí n rókèlè jẹ, kára mi tó fúyẹ́ kó tiẹ̀ lè balẹ̀. Kí n rọ́kà jẹ ní àmàlà tó lẹ́fọ̀ọ́. Gbogbo ọjọ́ ayé mi mo láìsí radiator.
Mo róhun tó rú mi lójú o. Tàlẹ́ ní máa tàn mọ́lẹ̀ sókùnkùn tó ṣú o. Ẹ̀hà etí mi gbọ́yìn kì inú bàjẹ́, ìbànújẹ́ sórí àgbàkodò. Omi ta kókó abẹ́ orí, àdìtú lèyí o. Èdùà ló mọ gbangba tó mọ ìkọ̀kọ̀, Ọlọ́run ló yẹ.
Kò sí nǹkan, mummy ni ara wọn ò yá, so wọ́n ní wọ́n collapse, wọ́n rush wọn lọ sí hospital. Wọ́n náà ní cancer pé dẹ̀ máa ní láti operate wọn immediately. Gbogbo owó tán tiẹ̀ ní ká tiẹ̀ wá wá gan, àmọ́ bí ta ti máa rí yẹn. Mo má worry ní tiẹ̀, má worry, má worry. Báwo ni? No, mi ì fẹ́ máa disturb ẹ ni, ìwọ náà ló ń sọ fún mi pé gbogbo nǹkan ò kò rosy bẹ́ẹ̀ yẹn, that you are still struggling.
Kéèyàn má tún wá máa compound issues lé ẹ lórí. Ah, ó dáa, Ọlọ́run á, mi ti ẹ̀ mọ̀ nǹkan tí màá sọ, Ọlọ́run á ṣáà bá mi ràn ẹ́ lọ́wọ́. Gbogbo ibi tó ro kan re sí àti ibi tó ro kan re sí, orí á wọlé tọ̀ ẹ́ wá lágbára Ọlọ́run. Thank you so much. Kò sí, ó ṣáà máa ń sún yàn gbà mí náà nígbà ẹ̀kọ́ sún mi ni. I'm fine anyway. All right.
O ò lè really blame mi fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀ náà. Period tó fi pè mí fún surgery mummy, owó kékeré ló wà lọ́wọ́ mi. Àwọn ọ̀rẹ́ mi wá introduce mi sí dirty deal kan. Dirty deal yẹn la ṣe tí mo fi rí owó yẹn send. After one week tí mo send owó yẹn ni àwọn ọlọ́pàá kó gbogbo àwa tá ṣe deal yẹn, wọ́n kó wa sínú prison. For good 5 years la fi wà nínú prison. Mo try láti reach ẹ pẹ̀lú gbogbo ọ̀nà tí mo mọ̀, but I could not reach you. Later, wọ́n deport mi wá Nàìjíríà. Mo ò mú single pin wá sí Nàìjíríà. Àtìgbà tí mo dẹ̀ ti dé Nàìjíríà, I tried all my possible best láti make sure pé mo rí ẹ, but all to no avail. Fún mi, I still love you so much and I know you love me back in return. You can't marry that guy. Mo ti padà dé nsìn. Let us continue from where we stop. Please, for me, I still love you.
Just stop there. Right now, sincerely, I don't want to hear anything. Maybe we'll talk some other time, but please, just go. Thank you.
Ohun tí bá sọ ló máa gbọ́. Ohun tí mo bá sọ ló máa gbọ́. Èmi lọ kọ́ ló lẹ́yìn.
Tí mo bá bá ọ rí ọkọ ìyàwó.
Èmi yẹ.
Ọkọ ẹgẹ ẹgẹ.
Àtúpẹ́.
Ẹgbẹ́ ló máa pèrè lọ́kọ̀.
Ẹgẹ ẹgẹ tí wọn àtòbí fẹ́ mi. Èmi lọ kọ́.
Ìwọ lọ́kọ.
Èmi láláṣẹ. Yes. Yes.
Wọ́n bá tiẹ̀ pọkọ ìyàwó kó máa jáde, ìwọ náà máa bọ̀ síta wà lọ́kọ ìyàwó ni.
Why not?
Ṣọ́kọ ìyàwó ni wọ́.
Ṣé bàbá ọkọ ni mí ni? Mo bèèrè lọ́wọ́ ẹ̀, ṣé bàbá ọkọ ni mí ni?
O fẹ́ tẹ́.
Ìwọ gan fẹ́ tẹ́.
Ó máa kàbù.
O fẹ́ ra rẹ̀ jù.
Ṣé mo yẹ sọ ọkọ sọ fún ẹ yìí? Ẹni tẹ́mi fẹ́ kọ́ ọmọ mi fẹ́ lọ́mọ mi máa fẹ́.
Ìyọ́ ló pa Fẹ́mi ló máa fẹ́.
Sẹ́mi àti ẹ.
Fẹ́mi ló máa fẹ́.
Ìkà ni ẹ́.
Ìkà ni wọ́n náà.
Olè ni ẹ́.
Olè ni wọ́n náà.
Olójú kòkòrò ni ẹ́.
Ọmọ tó wọ́ tó wọ́ soso tó fún èmi ní odidi kidney tó náwó tó nára.
Ọ̀lẹ́ dànù alápá ke. Ọjọ́ wọ́n wá lérò pé kí ni ìtọ́ fún ẹ yẹn ó wúlò.
Ó bá wúlò.
Ó wúlò.
Ó bá wúlò fún mi.
Ó wúlò fún ẹ.
Ẹnu ẹ̀ lájọ wa ẹ.
Lájọ kò ìwọ àti Ṣé tó bá wá kọjá yẹ kí ni ẹ máa jẹrà mọ́ ẹ nínú ni?
Ẹnu ẹ̀ lájọ wa ẹ.
Kó lè wúlò fún ẹ. Torí ọ̀lẹ́ alápàdánù ní ẹ, ìkàdẹ̀ ní ẹ. Ìwọ tó bá yẹ tó ẹ pé wọ́n jẹ́ ìkà. Èèyàn ra ilé ayé gbé fẹ́mi. Èèyàn rí pé mo ṣàìsàn. Ó lè tọ́jú mi, mo wà láyé, mo wà láàyè. Èèyàn wá ní problem nílùú òyìnbó tó lọ. Ṣé o rí pé ìkà ni ẹ?
Ìwọ ló ṣe fún, kì í ṣe mi. Yes, ìwọ ló ṣe fún, kì í ṣe mi. Táìmù ẹ̀dẹ̀ ti lọ, Ọlọ́run náà sí ẹni gbà bẹ́ẹ̀. Ó sì fún ẹni yẹn, Fẹ́mi ló máa fẹ́.
Ọlọ́run ló ṣe lọ ṣẹ̀wọ̀n.
Torí tiẹ̀ ni.
Nígbà tó ẹ pé wọ́n tó tọkọ ìyàwó, ìyàwó ẹ̀ sì kí òrówó fi tọ́jú ẹ̀. Tọ́mọ yóò bá tọ́jú mi ńkọ́?
Fẹ́mi ló máa fẹ́. Èmi ní aláṣẹ nulẹ̀, èmi bàbá ẹ̀, èmi mo bí ọmọ mi. Fẹ́mi ló máa fẹ́, kò lè fẹ́ dá mi.
Ìwọ lọ lọ́dún oṣù 9.
Gbogbo tó bá gbàdá máa fún, kò lè fẹ́ dá mi.
Èmi wá jẹ́ kó mọ̀ yìí pé right ni mo ní lórí ọmọ mi.
Ọ̀dà.
Èmi àtẹ́gọ̀ bẹ̀rẹ̀.
Ilẹ̀ tó mọ́tò lè mú sáré lé mú wáyé. Èmi mo sáré lé yìí. Yes! Àṣẹ tó bá dé òfin mo lè gbá bẹ́ẹ̀.
Ẹlẹ́sìn jọ owó pẹ́ńsọ̀n wèrè tó gbà. Èlò ló ká? Tí o bá sí pé mi lọ sunkún bá àwọn fámìlì tèmi tó fi owó kún owó fún ẹ tàbí kọ́ ní ilé yìí. Ṣé wàá lẹ́nu ọ̀rọ̀? Wo tó bá bí mi tínú, tínú bá bí mi, tínú bá bí mi, tínú bá bí mi jù. Wàhálà ìbá lé ẹ kúrò nílé yìí.
Ó ti tán. Èmi wá kó tó wá lé mi, wá divorce ẹ.
Ṣé ìwọ?
Bẹ́ẹ̀ mo sọ bẹ́ẹ̀, máa divorce ẹ.
Tó bá divorce mi, ọmọ àlè.
Ó ti tán.
Ṣọ́ọ̀tì ẹ̀ kó lè wá sùn títì láti.
I will divorce Máa divorce ẹ.
Èmi kò wá divorce ẹ. Màá wá ru ẹjọ́ ẹ ní kóòtù débi kó máa wọ́n máa ra ẹ̀wọ̀n fún ẹni gbé.
Sọ rántí pé court marriage kọ́ ni mo bẹ́ ṣe? Sọ rántí pé court marriage kọ́ ni mo bẹ́ ṣe?
Ẹ jí mi gbé ni. Ìwọ àtàwọn fámìlì ẹ jí mi gbé ni.
Sápadà.
Ó mọ̀ fẹ́ sì tẹ̀ Ṣe yẹn ẹgí ìyàn ìgbẹ́lá ṣe kó yọ wù mí pé mo rí ẹ pé mo ní pé àbọ̀rọ̀ ọmọkùnrin wù mí ìwọ torí lẹ́gẹ́lẹ́gẹ́ yìí.
Nígbà tá a jí ẹgbẹ́ wa dé sá padà, ọmọkùnrin òbóbìnrin ò sá padà, kí ló dé, kí ló dúró ṣe?
Wàhálà ìjọba ti gbé ẹjú mi gbé mi ò lè fọ́jú kí n fẹ́ rú ẹ.
O ò sí sá padà.
Ṣé sá padà?
Yes.
Kàtà yìí kẹta ẹnu ògùn fún mi.
Ọ̀dà.
Ojú mi ti já.
I will divorce you.
Àwọn èèyàn gidi tó wà lẹ́sẹ̀ mi lè fi àwọn tó dúró déédéé.
I will divorce you.
Inú fẹ́ lẹ́sẹ̀ mi kọ́.
I'm going to divorce you.
Ọjọ́ gbogbo ẹ̀ náà kò yọ lára ẹ̀.
Má divorce you.
Ọ̀ bá yóò fẹ́ yóò kọ́ kíláàsì.
Okay.
Èmi àti àjọ kìsì.
No problem.
Tó bá bí ẹ̀dá wọnú yàrá mi.
Fẹ́mi ló máa fẹ́.
Tó bá bí ẹ̀dá wọnú yàrá mi.
Èmi náà fún mi kò sí tó fẹ́ wọ́n ti yàrá mi.
Máa ń yẹ ni. Tó bá wọ yàrá mi, máa ń kì í.
Wá sí kí.
Máa ń kì í. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Okay. Try it. Tó bá dalẹ́ kó lọ́ọ̀dì kó àwọn yàrá mi.
I don't bang. I don't bang anymore. Èmi náà ní bang yẹ mọ́.
Okay.
Yes.
Ó better.
Kàkà tó fi ní àyè èmi náà ní bang yẹ mọ́.
Ó better.
Kí kálukú lọ́lọ́ ẹ̀.
Ṣé wọ́?
I'm tired of you.
Wọ́n lè wọ́n wọ̀ ní yàrá mi.
Bí ìwọ bẹ̀rẹ̀.
Wọ́n bẹ̀.
Yeah, who's that?
Ẹ jọ ọ̀gá nǹkan ṣó wà ní.
Bọ̀dá mi.
Anyhow ṣá.
Okay, Ó wà ní wa.
Anyhow.
Ẹ já lọ. Ẹ má bọ̀ wá.
Ọlọ́run ò wọlé ẹni kó bọ́ síta. Kò sí bàbá Ọlọ́run jẹ́ kó sí bàbá.
Okay. Bọ̀dá mi. Okay.
Mọ́mí ló wà lọ́wọ́ lọ́wọ́ orí kò oníṣá, orí kò gọ̀. O dáhùn ìjọ síta, orí kò oníṣá. Bàbá jẹ́ náà kí lọ́ọ́ ṣe kọ́ ṣe. Àbọ̀dé pẹ̀lẹ́ pẹ̀lẹ́ abẹ́ ìkó gọ̀, o lè dáhùn ní mọ́mí lọ síta. Ẹ máa wọlé ìjà ìmọ̀ ó lè ṣe wọ́n ní ṣe.
Ẹ wá bí. Èmi ò wọlé. Ẹ jọ, ìwọ ni mo wá rí. Gentle lady ni mímí ṣe fighter o. Mi ì dẹ́ ń fa wàhálà. Téèyàn ò bá tẹ ọká mi nírù, mi ì dédé ń bínú. Àmọ́ téèyàn bá tẹ ọká mi nírù tẹ́yìn yẹn máa hate mi.
Mummy, kí ni nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́?
Thank you. Ohun tó ṣẹlẹ̀ gangan ni wípé mo sọ fún ẹ several times pé mi ì fẹ́ rí ìwà àti ọmọ mi mọ́. Fi ọmọ mi sílẹ̀, leave my daughter alone. Please, leave my daughter alone.
Mummy Sherry, kádàrá ló kọ èmi àti ẹ̀pọ̀, kì í ṣe choice wa, I understand? We met differently and we fall in love. The only thing máa ṣe gẹ́gẹ́ bí ìyá ni kẹ́ fàdúrà ràn wá lọ́wọ́. We live happily. Ọmọ yín safe, safe and lówó, ẹ má worry.
Ayé love ò ní dáa, ó ní ìgbéraga gan-an. Bẹ́ẹ̀ ló ń bá mi sọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ sí ń bounce, tó ń bounce báyìí, tó ń bounce. Àwa tún fi swagger sí. Torí gbogbo swagger yẹn kò jẹ́ èmi o. Ṣọ́ra ẹ gidi gan, mi ò fẹ́ mọ orúkọ tó ń jẹ o. Jẹ́ ìlẹ́yìn ọmọ mi tó bá sọ́rí ọkọ mi alátẹnujẹ ní ebi nà ni o. Tó bá rí àwọn pepper soup kan tó ń gbé lọ jẹ àtàwọn ẹja tó yí kọ́bì tó ń lọ gbé jẹ tó bá fi ń tiẹ̀ lẹ́yìn, ó máa tiẹ̀ ṣubú o. Ìyá ló lọ́mọ o, èmi mo lọ́mọ mi o.
Mommy is fine. It's fine. Má yẹ ká argue nípa ilé. Ó lè ń ṣọ̀rọ̀ tàwọn. Ẹ jẹ́ ká wọlé. We can sit down and talk this out. I mean.
Ẹ jọ, ilé àbẹ̀rẹ̀ wẹ̀ bí ilé èkúté oníkẹ́mi wọ̀. Mo sọ́ọ̀rì gan, mi ò ń wọrú ẹ̀.
Anyway, it's fine. Mo ti gbọ́ yín. Whatever you want to do, I mean, go ahead. But èmi àtọmọ yín love ara wa and then kì í ṣe choice wa. Gẹ́gẹ́ bí.
Tẹ̀ lẹ́yìn ọmọ mi mo sọ fún ẹ. Lẹ́yìn mi tí mi ní wọ̀nà ẹ mọ́. Last one ni mo wá fún ẹ. Lẹ́yìn tí bá tún rẹ pẹ̀lú ọmọ mi, màá ṣú ẹ, màá jẹ́ kó mọ̀ pé ìyá ló lọ́mọ.
Mummy, máa fẹ́ o.
Kí ló?
Máa fẹ́.
Wàá fẹ́.
Máa fẹ́, of course. Máa fẹ́ ma.
Ẹ ó dẹ̀ lóbìí.
Yes, I'm getting married to her.
O ní òbí.
Mommy, she loves me.
O ní ìyá, o ní bàbá.
Kí lẹ sọ ọmọ yín fall in love pẹ̀lú mi, kí lẹ fẹ́ ṣe sí?
O ní ìyá, o ní bàbá.
Of course.
Wọ́n dẹ̀ fẹ́ jẹun ẹ.
Ẹ yẹ.
Wọ́n fẹ́ jẹun ẹ.
Of course. Mummy, ẹ gbàgbé ẹ, máa fẹ́. Máa fẹ́, máa fẹ́, máa pẹ́. Ẹ jọ máa lọ, máa fẹ́. Máa fẹ́ mummy. Ẹ má lọ sí ẹyẹ fẹ́ sùn bí ni ẹ̀rẹ̀ tẹ̀ máa lọ fún àbí kí ló ṣẹlẹ̀? Mo dẹ̀ ẹ̀rẹ̀ sọ̀rọ̀.
Èmi náà fẹ́ bẹ́ẹ̀ gbé ọdún ọ̀sáyè. Wọ́n ṣe kó múra dúró sí.
Di méjì.
Ah, wọ́n jẹ́ kọ́ mọ̀ pé mo ya wèrè gan. Lọ́bẹ̀rẹ̀ mi, mo yí lórí gan.
Ẹ má sún mọ́ mi o.
Tí bá sún
Ah, mummy, mummy.
No, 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 má dùn ọmọ, má dùn ọmọ, ìfọ́nà CCTV kámẹ́rà.
Yẹ jẹ́ kọ́ rí mi.
My own in-law.
Wọ́n Ó yà wèrè ní àbọ̀lọ́yìn burúkú ní gbogbo ìfọ̀.
My own in-law. Ẹ ṣàkóso.
Ẹ yà.
Ẹ gbé báàgì.
Ọ̀kẹ́ mi ò wá bọ́ta lọ pé ọlọ́pàá wa.
You know what you're going to do for me?
Mi ò bọ́ta.
Máa mú fún mi lè.
Okay, fine. Bí ọlọ́pàá mi.
Fúnmi, the only hope I had when I was in jail was to come back to you so that we can start from where we stop. Ìwọ ni ayé mi, níbo ni mo ti fẹ́ rí obìnrin mi tó lè dàbí tiẹ̀?
But kí ló dé tó contact mi nígbà tí gbogbo nǹkan báyìí ṣẹlẹ̀ sí?
I tried, but to no avail. I'm still in love with you.
Damilola, you know that I love you too.
Èmi náà nífẹ̀ẹ́ gidigidi. But after waiting for 4 good years, ah, I mean, and I tried to contact you, but all my efforts were fruitless. I do, but honestly, I don't know what to say.
Má bínú fún mi. I tried all I could to find you, please. In fact, mo ṣe bẹ̀rẹ̀ event planning business kan ni tí mo just for me to stand on my feet. Kò dẹ̀ sí event tí màá lọ, mo máa fi ojú wa ẹ̀ bí mo lè pàdé ẹni party yẹn.
Excuse me, please. What if I was married before you came back now?
But thank God you are not married.
Oh.
Kí ló tó ń ṣe báyìí náà? Ó lè gba ring lọ́wọ́ mi. Ó fẹ́ kí n para mi àbí? Or you think I can't do it? Má para mi sí ẹ lọ́rùn.
Fẹ́mi.
Yes.
Ṣé fẹ́ kí n máa parọ́ fún ẹ ni?
Okay, parọ́ fún mi o, parọ́ fún mi o. Just take this ring from me. Kọ́kọ́ gbà lọ́wọ́ mi náà. You have other plans. Then why are you doing this to me now?
I know.
Then why are you doing this? I love you. I mean, what other thing do you want? What other conviction do you want?
I love you too, but Fẹ́mi, there are some things that go máa ń wà beyond ones. I don't know what to say, but I need time to think about it.
That was the same thing tó sọ last time tó fi kó mi báyìí. Gbà tó lọ about 3, 4 days mi ò rí ẹ bá sọ̀rọ̀. Bóyá o bá nọ́mbà mi ni, bóyá o pa fóònù ni, I can't tell. No, stop doing this to me now. Babe, I'm in love with you. What else do you want? Take this ring for be my wife forever. I love you for me. What more do you want?
I love you too.
Then take my ring, be my wife.
I'll come back.
It's not about coming back for me.
Two husbands. Ọkọ méjì. Ọkọ méjì. Two husbands. Ọkọ méjì. Ọkọ ojú kan làdá ní. Tó bá ní méjì ó ti dídá sẹ́. Ojú kan làdá ní. Ojú kan làdá ní. Tó bá ní méjì ó ti dídá. Ó ti dídá ó. Two husbands. Ọkọ méjì. Oh.
Mo sáré wá rí yín ni tí mummy bá mọ̀ ọ́ lásán gan-an.
No, fine. Go listen. Let's go straight to the point. You're ọkùnrin ni wọ́n náà. As a man, but be matters of love, ṣe máa ń lọ́kàn ọkùnrin. When a man is in love, there is this way you feel that I can't really. You be guy now, you understand what I dey talk now. So when you fall in love with a babe, mo bóyá máa ń ṣe é now. You understand? So mo wá rò wípé being a man, and if you are in my shoes, ó ní bó ṣe máa feel, bó ṣe máa react. Wọ́n ní kí fi lọ ẹ pé you just be on my side. Kò yẹ kí wọ́n bá mi bẹ́ẹ̀gbọ́n ẹ sọ̀rọ̀, bá mọ̀ sí sọ̀rọ̀ lórí bó ṣe máa work. Gbàgbé anything tó bá máa ná mi, whatever is going to cost me, I don't mind. Whatever, what nǹkan tó bá fẹ́, you just name it. I be guy like you, anything you want, just tell me.
Ẹ sà, nǹkan tẹ̀ ń sọ yẹn, kò sí nǹkan tí mo lè ṣe sí. Ṣé mo ní ṣe rí nǹkan tí mummy bá ti fẹ́ báyìí, ẹ kò sí nǹkan téèyàn lè ṣe sí, wọ́n máa ṣe já ni. Kò sí nǹkan tí mo lè.
Obìnrin ni mọ̀ sí, ọkùnrin ni wọ́n dé àdẹ̀ tí ní daddy inside wa. Ìwọ kan máa bá mummy sọ̀rọ̀, kó máa bẹ́ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀, kó máa jẹ́ kó mọ̀ wípé see, mo ò lè parọ́ fún ibi tí you and I, Ọlọ́run ṣe kẹta wọn bí. I am so in love with your sister. I have not come into her life to date. I'm actually in her life to marry her. Mo fẹ́ fẹ́, I'm so in love with her. Kó bá mi bá sọ̀rọ̀, kó farabalẹ̀, kó gbọ́ tèmi.
Ok, ẹ má rí, máa bá wọn sọ̀rọ̀, máa bá wọn sọ̀rọ̀ sà.
Ẹ mummy àbí sister ẹ?
Gbogbo wọn ni.
Jọ, jẹ́ kí n tètè gbọ́ feedback. Ṣé kí n pè é rán lẹ́ka sọ̀rọ̀?
Ẹ jẹ́ n pè yín náà, ẹ jẹ́ n pè yín.
Ẹ tún mọ̀ pé máa fún mi. Bá mi tẹ account number sí wa. Jẹ́ kí n fún ẹ lówó, at least o gbé Uber wá.
A máa bá wọn sọ̀rọ̀ sà, máa bá wọn sọ̀rọ̀. Máa bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ n pè wọ́n báyìí. Owó, ẹ jẹ́ fún yín nọ́mbà mi, ẹ jẹ́ fún yín l'account number mi náà kẹ́.
Tẹ account number. Tẹ sẹ́yìn star yẹn.
Ok.
Mo fi ṣe owó káàdì.
Máa pè, máa pè. Ẹ ṣáà jẹ́ ká láti dùn.
No wàhálà, ó máa dún,
Máa pè wọ́n sìn. Ah, mummy kéré gan ní family, mummy kéré.
Ah, wá mi. Mo fẹ́ kọ́ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ni.
Ta ni?
A ṣe sùúrù. Gbà.
Ẹ wò dáadé, ẹ fi mí lẹ̀ o.
Èmi ní kò bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀, ó ju fóònù sí mi lọ́wọ́ sọ wá ókè sá. Dó ṣé nǹkan ṣe ọ ni? Ọkọ rẹ ní ọgbóhùn sọ̀rọ̀, olóòótá kó lóòfẹ́ bóun sọ̀rọ̀ mọ́ rárá. Mo sì dá iná báyìí kó o bá sọ̀rọ̀ ọwọ́ àtakú. Kí ni mo ṣe ọba yìí náà? Ẹ́ àwọn tẹ̀lé ẹ̀jẹ̀ ni kò sí ní tó fẹ́ ṣe. Fún mi, fún mi, èmi bá sọ̀rọ̀ òun lọ, èmi lọ gbọ́ tó ń bọ̀rọ̀ sí báyìí. Ọ̀rọ̀ ẹ ti yé mi báyìí, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ìwọ fẹ́ fi boyfriend, ìwọ fẹ́ fi sọkọ, ọ fẹ́ fọkọ, ọ fẹ́ fi ṣe boyfriend.
Èyí tó ń sọ yẹn ò lè fẹ́ Fẹ́mi lọ́fẹ̀ẹ́. Àsìkò tí ẹ ti lọ, àsìkò tí ẹ ti lọ, eléyìí tí mo fọwọ́ sí lọ́fẹ̀ẹ́. Èmi bá bẹ́ẹ̀ nù léyìí ní tí bá dẹ̀ sọ̀rọ̀ gbọ́dọ̀ fọ́lò ó ń rarùn.
Ah, sister mi, ó ti dé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ tó ń rí bẹ́ẹ̀ tó fẹ́ da nǹkan lẹ̀ àbò fẹ́ gbowó ta ló wà wọ́n?
Irọ́, ọ̀rọ̀ kìíní ni ọkọ ẹ, Uncle Dami àti Uncle Fẹ́mi.
Ẹ shut up jàre, ọkọ wo ló fún mi tó ń pariwo gan yẹn? Tó bá fẹ́ sọ̀rọ̀ kò sọ̀rọ̀, wo, mo wà stressed up gan lẹ́nu, mo fẹ́ relax ni, abeg.
Ọ̀gá o, nígbà tí ọkọ méjì bá ti wá ń jà lórí ẹ̀ báyìí, ó ti da star girl. A lè sọ̀rọ̀ mọ́. Mo kàn fẹ́ wá fún ẹ ní solution tẹ́lẹ̀ ní nígbà tó dẹ̀ ló fẹ́ solution adẹ́.
Wá jọ, ò gbọ́ ni.
Mi ò jẹ́ máa lọ ti lé mi.
Bọ̀bọ̀ padà, kí ni ṣé kí n máa bẹ̀ẹ́ ni? Wọ́n ló ti rẹ̀ mí oní kíní kan, ṣé mo ní kó jókòó ni? Ojú tó bá fẹ́ sọ̀rọ̀ gbẹ́ sọ.
Ó lé tó yìnyín. Mo gbúdọ̀ yọ sọ̀rọ̀ ilé mi torí mo ń wò pé solution kan máa wà. Mo ti rò pé solution wà lọ́rọ̀ tá à ń sọ yìí.
Uncle, leave packaging, leave salt and pepper, go straight to your point.
No, mo ń fún ní introduction tó dáa ni.
Ṣé o fẹ́ bọ́ tàbí fẹ́ sọ?
Bóyá ká ṣe test fún wọn, ká fi determine pé okay, bóyá Uncle Fẹ́mi ló love ẹ jù ni o àbí Uncle Dami.
Test?
Yeah.
Test tó láti fẹ́ ṣe fún àwọn guys méjèèjì. Èyí Dami, òun ló assist wa tó bá wa save life mọ́mì. Ó dẹ̀ ń claim fún mi pé owó tóun send sí mi ní time yẹn, òun ló yẹ kóun lọ sí jail for like 5 years. Fẹ́mi nìyẹn sìn, òun náà ló bá wa save daddy pẹ̀lú millions of naira tó kó lẹ́gbàá táwọn wá dúnà. So these guys have passed their test of time as far as I'm concerned.
Wọ́n sì wà equal, wọ́n sì nǹkan the same thing náà sì ni. Ká wá nǹkan tó yẹ pé ó máa fi mú ẹnìkan stand out ju ẹnìkejì.
Ṣé mo fẹ́ kó wọn sí classroom?
Mo ti ka novel kan rí nígbà kan bẹ́ẹ̀ tipẹ́, In the Marriage of Anansewa, tó yẹ pé woman yẹn ó lọ gbóògùn jẹ, you understand, pé kó fi mọ̀ pé okay o, ta ló love òun jù. Bóyá kí wọ́n ṣe bí ẹni pé o gbóògùn jẹ, ọ̀ tó bá lè gbóògùn jẹ, o lè gbé jẹ náà.
Wàá gbé jẹ.
Ok, kó ṣe bí ẹni pé o gbóògùn jẹ, ká wá pretend a lọ bá doctor, family doctor wa, a bá sọ̀rọ̀, a sọ pé ok o, kóun náà testify sí pé ok o, o ti lose womb ẹ.
Ẹni ẹlẹ́ni ò ní bẹ́ẹ̀ ṣe, wọ́n máa withdraw license àtàwọn kò parọ́ ni.
Kò ní sí on record, kò ní sí on record. A kàn máa dínú, kàn máa fún wa ní pé ok, 5 minutes, káwọn yẹn kàn sáré wá, kó kàn sáré fún wọn news yẹn. Àmọ́ mi náà, àwọn daddy náà tún wá sáré fún wọn news. A kàn máa sọ, a máa sọ pé ok, pé ó ti ń affect ẹ, ó ti fẹ́ cause ní trauma, pé gbogbo kíní wọ̀nyẹn ó ti ń affect mind ẹ. Ṣùgbọ́n ó máa ìyẹn a sì lè defend ẹ. If not, a máa ó máa ṣe Fẹ́mi, ó dẹ̀ máa ṣe Dami o. Bá ṣe máa wá tó yẹ pé ok, ò ní ṣe ẹnìkankan, everybody dẹ̀ máa go home happy.
So ìwọ fẹ́ máa ta ẹ̀gbọ́n àbí?
Rárá, àwọn ló fine jù. Ẹ wo ẹwà àwọn méjèèjì. Tẹ́ bá.
Gbẹnu òṣì, gbẹnu òṣì, olórí burúkú ọmọ alátẹnujẹ òṣì yóò lọ délé ayé. Kí ló mọ̀? Kí ló mọ̀ sẹ́? Ìwọ kọ́ bó ṣe wà tó bá fẹ́ fẹ́ yàwó tí ò bá tẹ́ mi lọ́rùn, máa pọ̀ pé mi ò fẹ́.
Mummy, ẹ ṣì fi tìyàwó tèmi sílẹ̀ náà, ẹ já sọ tẹ̀gbọ́n mi náà.
Wọ́n kí máa gbọ́, ó fẹ́ yọ olórí burúkú bíi bàbá ẹ̀ tó gboyè alátẹnujẹ. Kí ló dé tó máa ń ṣẹ̀ méjì? Ó ti gbọ́ owó àbí? Owó tó máa hun yín ẹ̀yin méjèèjì. Ọlọ́mọ ẹ̀ pé police station ẹ ti máa lọ sun alẹ́ nígbà tí n bá bẹ̀rẹ̀ wèrè pẹ̀lú.
Ẹ ò Fẹ́mi, fọkàn ẹ balẹ̀, ilé ẹ lọ wà filato. Ìwọ lè mímọ̀ lọ́kọ̀ ìyàwó ẹ̀ wà ní ó fẹ́ jáde. Mo wá sọ fún mo ní kọ́ mọ́ ti jáde, mo fẹ́ kó bá náà ni ó múra lọ́wọ́ ni tó bá ti jáde ṣó máa rí, fọkàn ẹ balẹ̀.
Yes, I believe you, sir.
Relax, ilé ẹ lọ wà.
Tàlájà wọn ń gbá kuru mọ́, ta lọ̀pọ̀lọ́ wọn dẹrù bá.
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Ẹ wo ṣàkì tó ń ṣe bí ọ̀rá o, àwọn àfibí ṣólóore ṣẹ̀ráyé.
Fọkẹ́ balẹ̀. Ìwọ ló ní ìyàwó ẹ, eléèkú lọ́lọ́bẹ ìyàwó ẹ ni.
Wọlé wọlé wọlé, ọmọ alálùbáríkà, wọlé ilé ilé ẹ. Ọ̀kadì má bọ̀ má bọ̀ má bọ̀, my dear. Ah, have your seat. Have your seat.
Ẹ rà sir.
Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu?
Mo ṣe wà okay for now.
Ó ìwà òkè. Ó wà pa. Ó wà pa láyé tiẹ̀.
Ẹ rà sir.
Kí ló kí mi fún? O wọlé, o kí mi mi lẹ́nu tó tún kí ló kí mi fún? Ṣebí ilé ẹ ni? Mo bèrè, ṣebí ilé ẹ?
Kí ló tiẹ̀ tó tiẹ̀ máa ń ṣe pàpàpàpà gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ẹnu báyìí lásán? Kí ló tiẹ̀ tẹ kankan dàgbà tẹ́ ẹ̀ dánú? Ọmọ yìí wùwà pé wọ́n kọ́ òun nílé àwọn òun gbẹ̀kọ́. Ó wọnú ló kí àgbàlagbà gẹ́gẹ́ bí àgbàlagbà.
Ṣé mi náà ni mo dún bí ṣẹ̀kẹ̀rẹ̀ yẹn?
Táwa ló ń dún bẹ́ẹ̀, ìwọ náà ni.
Èmi ni mo dún bí ṣẹ̀kẹ̀rẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni, ìwọ ni.
O wọlé, o kí ló ṣé o lè dúró ta ni? Ṣé o lè dúró ta ni? O tún wọlé tó o tún jókòó, o tún pọ̀sì báyìí. Inú ilé ẹ lọ wà ni. Ṣé o ìwọ lè lọ rí ta ni?
Èèyàn wá wo ìyàwó ẹ̀ oníkó lọ jókòó tà torí kíni? Wo jókòó kó fẹ̀yìntì dáadáa, kò sí ìyá wèrè. Tí wọ́n bá ṣe wèrèwèrè á ṣe mi ta gbé wá yìí.
Fẹ́mi.
Jókòó kó fẹ̀yìntì.
Relax. Relax. Olówó ní bọ́lá rárá pẹ̀lú mi.
Wo my dear, fara ìbalẹ̀, ìyàwó ẹ̀ fẹ́ jáde.
Wá wá, kí ló ṣẹlẹ̀ bolo lọ? Bọ́ sún sẹ́yìn jáde gẹ́gẹ́gẹ́gẹ́ wèrè máa gbàgbé kí ló.
Kí ni problem ẹ?
Ọkàn bẹ́ẹ̀ ọbẹ̀ òfò ó fẹ́ lọ gíjẹ.
Kí ni problem ọ̀bọ yìí náà? Kí ni problem ẹ náà?
Obìnrin tó ń gbòòrò ni.
Obìnrin tó ń gbòòrò wà wá tiẹ̀ síwájú ni.
Listen, listen, ẹ ti fẹ́ra rí, ẹ ẹ fẹ́ra mọ́ nìyẹn. Ẹ wá tiẹ̀ síwájú náà, tọ́lá kó kú síbí ni.
O ti mọ history.
Of course I know it.
History ló read ní school.
Ex ni ẹ, you are a pass, then go send the pass.
Fún ẹ. Ìyàwó tèmi lélẹ̀.
Ìyàwó
wá tiẹ̀ síwájú. Ìyàwó pọ̀ ń gbòòrò lọ́wọ́ síwájú.
Irú ẹ náà fẹ́ yàwó.
Máì máì máì.
Tí bá gba etí ẹ.
Wàá gbá etí tèmi.
Dámì.
Mọ́mì.
Ṣe báyìí. Ṣó ti yẹ? Bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, wẹ̀yìn ẹ wò, mo wà lẹ́yìn ẹbí ké. Wọ́n bí báyìí, wọ́n bí mi ò fẹ́ tó gínú.
Máa gbádùn ògùn ẹ láwùjọ.
Mi ò fẹ́ tó gínú lẹ́bi ọgbọ́n tí mo bẹ sọ̀rọ̀, mo ní mi ò fẹ́ tó gínú lẹ́bi. Jẹ́ kó ní ẹ̀pẹ́, kí ló tó ṣe bí ọmọ gáràjì? Kí ló tó ṣe bí ọmọ gáràjì?
Fẹ́mi.
Àwọn tó ti ẹ̀kọ́ ẹ tí yóò bá nílò àkàṣe kí wọ́n má nílò àkàyè.
Fẹ́mi fi lẹ̀. Ìyàwó ẹ̀ wọnú lílọ ni ó lọ rest ni, má worry. Má worry, no problem.
Mọ́mi, ẹ wò mí dáadáa.
Ẹ excuse me jọ.
Nínú ẹ̀mí àtẹ́lẹ̀ táwọn olùjẹ fún ọmọ.
Ẹ jọ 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 yẹgbẹ́ mọ yẹmọ tó bí.
Eré tí mo tó wọ̀ òkìrìkà lọ́wọ́ sọ́run yẹn.
Èmi wọ̀ kìrìkà.
Òkìrìkà lọ́wọ́.
Èmi wọ̀ kìrìkà. Ọ̀rọ̀ tí mo wọ Amẹ́ríkà ni mo ti rà. Ọ̀fọ̀ fi ní sí tẹ̀wọ̀n.
Ọmọ àtọ́ mi gbọ́dọ̀ sókè.
Kí ló fi ní sí tẹ̀wọ̀n ẹnu Wàá gbá etí mi.
kan gba etí ẹ̀ wọ́n mọ tọ́pọ̀ Amẹ́ríkà.
Ojú ọlá mọ́mì. Wàá gbá etí mi. O lè pàdé mi tàbí sọ́kọ̀ àgbá etí Wàá gbá etí mi.
mi. Bá gbé ìgbà tí fún ẹ. Dádì.
Mọ́mì ẹ̀gbọ́n
Mọ́mì máa bọ̀.
Bí ọmọ mọ́mì, àwọn ọmọ mọ́mì tó ti ṣe big boy. Wọ́n tó ní bébí fàlà ẹgbẹ́
Ọláyín ló jẹ́ o. Ọláyín ló jẹ́ o.
Àwọn àgbẹ̀ bébí jàre kéde máa lọ. Tó bá ti lọ jẹ́ àmọ́ kí fálọ́wọ́ mọ́tò, you can't be here.
Èmi wà lẹ́yìn ẹbí ké.
Ilé ní
Owó ṣe wà yẹn kò kúrò lẹ́kọ̀ọ́, kò kúrò Nàìjíríà. Ìwọ ti jáde.
Mo ní mi wò kìrìkà.
Máa gbọ́ máa jà, wọ́n ti jáde. Ìwọ ti ní ẹ̀sìn tó ti yẹ ẹ̀sìn.
Àkúbẹ̀ ní bàtà. Ẹ ti fẹ́lẹ̀ tó àkúbẹ̀ lọ́wọ́. Mọ́mọ́ òun rè àkúbẹ̀ lọ́wọ́. Àkúbẹ̀ lọ́wọ́ tẹ́ Àkúbẹ̀ lọ́wọ́ Ma
Kí lélẹ̀? Kí lélẹ̀? Ọlá mọ́mì ló jẹ́.
Ma ma yẹ jẹ́.
Don't talk.
Àwọn tálákà bíi tiẹ̀ lọ́wọ́ àwọn tálákà bíi tiẹ̀ lọ́wọ́
Tó bá bá mo ti fi ẹ̀ sí lẹ́wù ẹ̀.
Mo dájú mo láwọn.
Mọ́mì, daddy, oògùn tí fún mi lò yẹn ó pọ̀ gan ni. Ọlọ́run nìkan ló yọ wá. If not, nǹkan míì bá ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá wa rẹ̀ mí ẹ̀ padà.
Ọlọ́fà ó fẹ́ pọmọ fún mi ni. Bẹ́ẹ̀ ni.
Alẹ́ ẹ̀ ní làákàyè, ẹ bẹ́ ṣe lánàá gbàgà tẹ́ sọ̀rọ̀. Tó bá pẹ́ ẹ̀yin jẹ́ kí ọmọ yìí kó fẹ́ ẹni tó yẹ kó fẹ́. Tẹ́ ẹ̀ fẹ́ bá tiẹ̀ jẹ́, ọmọ òní lọ gbóògùn jẹ́, gbogbo tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀.
Ìwọ ló jọ fẹ́ jọ fẹ́. Fẹ́mi tó jẹ́ pé ìfẹ́ rẹ̀ ọkàn rẹ̀ lọ́wọ́ ó jọ fẹ́. Ọ̀ ń darí bo ibo, ọ̀ ń darí bo ibo, ọ̀ ń darí láàmú ní ọ̀fọ̀ òjò fọkàn lódò òdòdó.
Ẹnu ẹ̀ lẹ́wà yẹn, ó di ilé Fẹ́mi àti ẹ̀wà rí, máa ṣe ṣékè mẹ́wàá fún ẹ. Ẹ sọ̀rọ̀.
Ẹ wò mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ má pariwo. Mo láwọn other patients nínú ward, kò dẹ̀ ní dákọ́ máa gbọ́ pẹ̀ ń pariwo. Ẹ jọ̀ọ́ mà.
Kí la ti rí? Tá ìbá dá wàhálà lẹ́ẹ̀mí tá wà yìí, tí wàhálà yìí máa ṣẹlẹ̀.
Ẹ dákun, kí ni tó sọmọ ní pàtó báyìí? Ká mọ tá a fẹ́ ṣe.
Ẹ jọ Èmi ní ká bá sọ̀rọ̀, èmi nìyá ọmọ, èmi mo bí nǹkan mi o.
Ẹ jọ dókítà. Ẹ rí i pé mi ní pariwo.
Ṣé àwọn oògùn tí fún mi lò yẹn pọ̀ gan-an ni? Ó pọ̀ débi wípé ó ti ṣe àwọn iṣẹ́ tí ò yẹ kó ṣe lára ẹ̀. Ó ti bà àwọn nǹkan tí ò yẹ kó bàjẹ́ ní ara ẹ̀. Ó ti rupture womb ẹ̀. And láti save life ẹ̀, a máa ní láti yọ womb ẹ̀ ni.
Ẹ gbé ọmọ ìjáde. Sọjá ọjà ni ọmọ ràgó. Àbọ̀já tẹ̀lé lé yá.
Ṣé tá a lè ṣe nìyẹn láti lè save life ẹ̀?
Ọ̀tá mi máa yọ mí, kémi máa ṣubú o.
I have started out with Dami already. Yeah, I know that he loves me, but my heart beats for you. It is you that I love, and I want to spend my whole life.
Wait, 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 wait. I think you're running too fast. I understand. There's no point telling him you want him to show you. At times, at some point in life, you want some things, but it can't be. Ó lè má jẹ́ títí ẹ. Dandan kọ́ ni kéèyàn kú sórí ẹ, understand? There's no point telling him to go. I think ìfẹ́ wa àti bọ̀bọ́ yẹn, there is this kind of bond. I think there's this kind of synergy between you guys to blend. And I don't want to be an obstruction. I don't want to take you away from what your heart deserves or the happiness you so desire. So I'd rather step aside. I'll let you be. It's better if you love something, let it go. If it comes back, then it's yours. But I feel, do you know about it? I'm fine. You don't know, Jory, oh, more magnitude love to for you to want to commit suicide because of him. Oh, more to mean that means you are deeply in love with him. You can't, and I don't want to come into the picture and then you've known the guy way back. Kwanda came did all of a sudden, can want take away from the beautiful picture. So whatever makes you happy, make me happy. I just want your happiness in life. That's what I'm after. I want you to be completely happy. I want you to be joyous. I mean, I want to see you and then be happy. You're doing well. Although I will definitely feel bad, but my pick up just for a little while.
And Dami, ṣé kìí dẹ̀ ṣe torí ọ̀rọ̀ womb tó wà lẹ́yìn or something?
Excuse me. Womb? Womb of all things. Listen, Tori, womb or no womb, I'm all yours. Àti òkú àtàyè ni mo fẹ́ràn. My love for you is not conditional. My love for you, Tori, you can't only comprehend it. It is not what I, it's not, it's inexplicable. Oh, deep gone. So mi wá nítorí any physical thing. Tori, I'm ready to sign an undertaking with you tó bá fẹ́ ká bímọ. And I will stick to it. I love you and I want you in my life. But at some point you want some things you just can't have it.
If it's me you want, then you have me. I'm here.
I want you to be happy. You know, I'm a dùn. You understand? Eh? I just want your happiness, baby. I love you. I love you so much. Trust me. For me, I love you.
Ah. It's okay. A jẹ́ pé mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún gbogbo ìrànlọ́wọ́ tó ti ṣe fún Daddy.
It's fine.
Thank you so much.
It's fine.
Ọlọ́run á ràn wọ́n náà lọ́wọ́.
Àmín.
Thanks for your help.
Ọ́fíìsì doctor ni mo kọ́kọ́ lọ. Wọ́n dẹ̀ ṣàlàyé everything fún mi. But fún mi, it's unfair. Wọ́n á fẹ́ para ẹ̀. Ayé ò lè tó yẹn. O bá ti sọ fún mi pé o wà in love pẹ̀lú Fẹ́mi. But right now, mo ti yọ̀ǹda. Kí wàá tiẹ̀ fẹ́ra yín. I prefer you being alive than dead.
Dami. So nǹkan tó ń try láti sọ fún mi nísìnyí ni pé kí n lọ fẹ́ Fẹ́mi, o mind, o care.
Fún mi, mi ò mind.
But it is you that I love. It's not even Fẹ́mi. Ìwọ gangan ni mo nífẹ̀ẹ́. Ìwọ gangan ni. Tó bá yẹ pé Fẹ́mi ni, màá ti fẹ́ tipẹ́ kó tó dé náà.
Not again. Mo mọ nǹkan tí mo sọ fún mi. I will just let go.
To me, you're not letting go, you're dismissing me.
It is not like that for me. I prefer that you are alive.
I'll be alive if I'm with you. I'll be happy. That's what I want.
Oh, you understand? Jẹ́ ká gbàgbé topic yẹn.
Oh.
Ọ̀jẹ̀ Dami ò ní lójú tì mí.
Bóyá Fẹ́mi náà wà lójú tì mí.
Ṣé Fẹ́mi tó ṣe bí tọ́gì yẹn?
Ẹ sí wàhálà. Èmi mọ̀ pé àgbo ni ó dà díẹ̀, Fẹ́mi ni. Fẹ́mi ni ó dáhùn.
Ṣáṣẹ nìyẹn ni àbí àjàjọ́?
Ó dà.
Àṣẹ àbáyájọ́.
Tètè mi lóhùn kí mi lọ́mọ kí n tètè mọ bí mo fẹ́ rìn mi ọ̀rọ̀ náà tèmi jì lé ní.
Mo lẹ̀ ń lọ.
Kí ló mú yín? Kí ló ṣẹlẹ̀?
Hey, ara kéńgé o. Daddy, daddy.
Dọ́tà dọ́tà.
Mommy, mommy.
Kí ni?
Very funny.
Anyway, I'm good news wá fún yín.
Mo jẹ́rìí.
Ẹ jẹ́ kó mọ́ sọ̀rọ̀.
Àwọn ní. Okay, kò sí wàhálà. Àwọn méjèèjì ṣá. Àwọn méjèèjì wọn láwọn wà interested.
Mo ti mọ̀ pé dámì ni yóò jẹ. Ọwọ́ ń bẹ lára ẹ̀. Ọjọ́ mo ti rí fingerprint àwọn family ẹ̀ lára ẹ̀ báyìí. Tí ń han, tí ń han, tí ń tan rẹ́ẹ̀dì ni, danger ní kọ. Mọ́mọ́, family rẹ̀ ò filẹ̀, wọ́n ń follow rẹ̀ bí Instagram ni. A ti ní tó 1 million followers. Wọ́n ń sìn lọ gbogbo ibi tí ń lọ ni ẹ̀rí. Kàtán, kàtán, mọ̀mọ́.
Dámì lòun ò ṣe mọ́.
Dámì, ah, Dámì sọ bẹ́ẹ̀. Dámì gangan.
Mi ò tí ì gbàgbọ́. Ó ti ń ríǹgì o.
Ẹ fóònù máa ń ríǹgì tẹ́lẹ̀ náà ni.
Dámì báwo ni? Wọ́n máa ń sọ̀rọ̀ kan bíbá yẹn sí bá ní à mo ti gbẹ̀rí ẹ̀jẹ̀ gan mo ní láíláí mo lè.
Kọ̀tán kọ̀tán, dámì ni e, dámì ni e, dámì kọ̀tán ṣé ti dáàmú sí orí iná fún ọ nísìn? Wọ́n máa gbọ́ wíná ooo, wíná, wíná ooo, wíná, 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 wíná ooo forever. Fẹ́mi, Fẹ́mi lọ́pọ̀ ẹ̀. Ó fi kọ́ sí ẹgbẹ́ tí marriage ló gbà yìí. It's your husband.
Daddy, tó bá ṣèmi ni mí ní kọrin tẹ̀ nǹkan yẹn.
Torí kí ni o?
Yeah, tí Fẹ́mi gan wà lára ètò burú jù.
Wọ́n ń di ni.
Hey, you see your life?
Ṣé ń di Fẹ́mi ni?
Ó dì, ó fi wà hàn ni.
Ẹ jẹ́ ń pè, ẹ jẹ́ ń pè wèrè.
Kò ní ìdí kẹ́ pé ṣé ò parọ́ ni? Ó sọ̀rọ̀ ni Tolú.
Fẹ́mi sọ fún òun sí.
Ọ̀nà náà wọ̀ ṣe ìrẹ́lẹ́ yeyeye kéèrè yeyeye tẹ́.
Ẹ ọmọdé mi torí rẹ̀ gbáwẹ̀ tó ń jọ̀sán. Fẹ́mi ló wò sí, ṣé wọ́n ń di ilé wọn ni? Ẹ dẹ́gbà mi mọ̀ ṣàánú o. Ẹwà àwọn ọmọ táwọn ń ṣe wàhálà lé lórí tó jẹ́ pé ọmọ wa tún lọ torí wọn ọlọ́run bu ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ nǹkan kò ṣe mí kókókó báyìí lára tèmi wà. Èmi nǹkan kò ṣe wùn mí, máa fi inú ìṣòyún, máa fẹ̀yìn, máa fi gbọ́ ọmọkàn lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ṣe bá dàbí ọgbọ́n ni Tolú ló wá bá mi níjọ́ yẹn tó ní pé ká dàbí ọgbọ́n. Ó dẹ̀ sọ̀rọ̀ náà.
Ẹ wo.
Bẹ́ẹ̀ ni ọmọ mi ni chop talk bluetooth jàre kẹ́.
Ṣé ẹ̀yin ọmọ ẹ dá ọgbọ́n sí gbogbo tẹ́ǹsì látijọ́ yìí ni? Lẹ wá kó mi láyà sókè tẹ̀sí mọ́ kọ́ndíṣàn mi pé mi ì fẹ́ kí nǹkan kan máa ṣe yé rárá rárá.
Ó kù làákàyè ọkọ mi. Àròlé tèmi.
Ọpọlọ ẹ̀ ń ṣá.
Ó jà ní orí òtóbi lásán, àròlé tèmi.
Mọ́mí mọ́mí, dámì ni. Mo ríran mi lára pé dámì ni. Ọlọ́run sọ fún mi nínú ọkàn mi pé dámì ni.
Wo wá, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọmọ pé ẹbí àbá àwọn ọmọ mi èèyàn kan èdè láìkẹ́ mo láìkí ẹ̀ ní. Àmúpọ̀ pẹ̀lú oore tó tún ṣe fún mi tó dóòlà ẹ̀mí mi, ohun tẹ́mi fi nífẹ̀ẹ́ nìyẹn. Gbọ́dọ̀ ẹ pé òun ò ṣe mọ́ yìí, àbọ̀yà láyé ẹ̀mí ó gbé wa. To hell with Dami.
Oh, yeah.
Ọmọ mi máa ní ọkọ alálùbáríkà. Tẹ́pẹ́jọ́ ìyàwó ẹ̀ bá gẹ̀rẹ́ bó ṣe máa ṣe rè. Tí wọ́n máa ṣe báyìí.
Ẹ dúnà, ẹ dúnà. Ṣé pé gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ẹ̀ ń tàn wá ni? Irú ẹ̀yin ọmọ wo làwọn á bí torí wọn? Tó o dẹ̀ mọ kọ̀ǹtíṣàn tí mo wà pé ẹ̀mí mi ò ń balẹ̀ tí n bá ti gbọ́ nǹkan báyìí, àdúrà ọ̀rọ̀ bàtàbàtà báyìí.
Aṣáàdúpẹ́.
Sọ wá ráyè lóde báyìí.
Ayé tiẹ̀ ń kọ́.
Sọ ráyè lóde báyìí. Atatototo atatatata atatatata ọ̀ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ hanging ni. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún ọ. Ó yẹ ìwà amùkọ̀ jẹun ní mọ́dà sí mọ́dà sí mọ́dà sí. Mi ìfẹ́ sọ̀ kejì ni. Mi ìfẹ́ sọ̀ kejì. Ọbẹ̀ sí. Ọbẹ̀ bẹ́ẹ̀ tó jáde.
Ọkọ méjì, husband. Ọkọ méjì, ojú kan làdá ní. Tó bá ní méjì ó ti dídá sẹ́. Ojú kan làdá ní. Ojú kan làdá ní. Tó bá ní méjì ó ti dídá. Ó ti dídá.